Gómìnà Babájídé Sanwó-Olú tìpínlẹ̀ Èkó, ó mà ti ṣàlàyé ohun tó kó bá ààrẹ tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, nínú ètò ìdìbò ààrẹ ọjọ́ 25 oṣù kejì ọdún 2023 tá a wà yìí. Ẹ ó rántí pé kàyéfì ńlá tó ṣẹlẹ̀ lásìkò ètò ìdìbò ààrẹ tó kọjá yìí òun ni bí Peter Obi ti ẹgbẹ́ òṣèlú Labour Party bó ṣe lu Tinubu mọ́ Èkó, èyí tí Tinubu jẹ́ tó jẹ́ ìpínlẹ̀ rẹ̀ àti ibi tó ní agbára sí jù ní Nàìjíríà. Ọ̀pọ̀ èèyàn ló ti ń wò pé ìbò àwọn ọmọ Ìgbò àtàwọn ọ̀dọ́ ń ló kó bá Tinubu, ṣùgbọ́n o lọ́sẹ̀ tó kọjá yìí ní gómìnà Babájídé Sanwó-Olú ló má ṣàlàyé ohun tó kó bá Tinubu tí Peter Obi fi lù nílùkulù mọ́ ìpínlẹ̀ Èkó tó jẹ́ ilé rẹ̀ o. Lásìkò tó ń sọ̀rọ̀ lórí tẹlifíṣàn Arise TV lọ́sẹ̀ tó kọjá yìí, Sanwó-Olú ní nǹkan mẹ́ta péré ló kó bá Tinubu tó jẹ́ bàbá àtàṣíwájú òun nínú òṣèlú. Ó ní nǹkan àkọ́kọ́ tó jẹ́ kí Peter Obi lù ní ọ̀rọ̀ ẹ̀sìn. Ó ní mùsùlùmí méjì yún mùsùlùmí ààrẹ àti igbákejì tí Tinubu lò nínú ètò ìdìbò náà, ó ló wà lára tó kó bá. Ó ní ọ̀rọ̀ mùsùlùmí méjì yìí ó bí ọ̀pọ̀ àwọn kìrìsìtẹ́nì nínú, tó sì ní bí àwọn kìrìsìtẹ́nì ṣe pọ̀ lẹ́kọ̀ọ́ ló jẹ́ ká dìbò tako Tinubu. Ìkejì, ó ní ọ̀rọ̀ ẹ̀yàmẹ̀yà ó kó bá Tinubu. Ó lọ́pọ̀ àwọn ọmọ Ìgbò tá pọ̀ lẹ́kọ̀ọ́ ni wọ́n fi ìbínú dìbò fún Peter Obi nítorí tí wọ́n wò pé ọmọ àwọn kan kò ṣe ààrẹ rí nùtún orílẹ̀-èdè yìí, àti pé ìgbà àkọ́kọ́ rèé táwọn yóò ní olùdíje tí òkìkí ẹ̀ tàn. Ìkẹta tí Sanwó-Olú ló kó bá Tinubu ní ìjà tó ń lọ nínú ẹgbẹ́ òṣèlú APC. Ó ní ọ̀pọ̀ àwọn aṣíwájú àtàgbà ẹgbẹ́ inú APC ni wọ́n ṣiṣẹ́ tako Tinubu tí wọ́n lọ ṣiṣẹ́ fún ẹgbẹ́ òṣèlú míì, èyí tó ló kó bá Tinubu tí Peter Obi fi nà nílùkulù mọ́ ìlú Èkó. Ṣùgbọ́n o, Sanwó-Olú wá ní àwọn ti rí àwọn àṣìṣe yìí táwọn sì ti ń ṣiṣẹ́ lórí ẹ̀ láti má tún ti jẹ́ kí irú ẹ̀ kó ṣẹlẹ̀ mọ́ láíláí, tó sì ní àwọn yóò sa gbogbo agbára wọn tí irú ẹ̀ kò tó fi ní wáyé lásìkò ètò ìdìbò gómìnà tí yóò wáyé ní ọjọ́ 18 oṣù kẹta ọdún tá a wà yìí, ìyẹn ọjọ́ Sátidé tó jẹ́ ọjọ́ Àbámẹ́ta ọ̀sẹ̀ yìí.